Worthy is the Lamb. Hallelujah. Glory be to the name of the Lord, the mighty King, the everlasting Father, the Lord our Maker, the Lord our Provider, the Lord our Keeper. May his name be exalted forever and ever. In the name of Jesus, we will continue to worship him, for he is our God, for he is our Maker. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà. Hallelujah. Ògo ni fún Ọlọ́run bàbá gbogbo wa, Jehovah ọba ńlá, Ọlọ́run tó ràn wá lọ́wọ́, Ọlọ́run alágbára, Ọlọ́run olùrànlọ́wọ́, Ọlọ́run olùbùkún. A gbé orúkọ rẹ̀ ga. Òun ni Ọlọ́run wa, òun ni olùrànlọ́wọ́ wa, òun ni aláàbò wa. A gbé orúkọ rẹ̀ ga láé àti láéláé. Àmín. Brethren, we are here to pray for healing and restoration of health, and the Lord will hear us. Even as we read from Jeremiah chapter 30, verse 17a, it says, "For I will restore health to you and heal you of your wounds, says the Lord." That is the promise of the Lord, and it shall come to pass in our life. A fẹ́ gbàdúrà lówùúrọ̀ yìí wípé kí Ọlọ́run kó wò wá sàn, kó dá ìlera padà sínú ayé wa. À ń kà fún wa nínú ìwé Jeremiah orí 30 ẹsẹ̀ 17. Ó sọ wípé, nítorí tí èmi ó wò ọ́ sàn, èmi ó sì wo ọgbẹ́ rẹ sàn, ní Olúwa wí. Yes, that is the word of the Lord, and it shall be established over our lives, even as we call upon his holy name in the name of Jesus Christ. Join me as you open your mouth and say, "Lord, lay your healing hands upon me. Let every sickness disappear from my body today in the name of Jesus." Open your mouth and pray. Father, lay your healing hands upon me now and let every sickness disappear from my body in the name of Jesus Christ. Open your mouth and pray. Open your mouth and pray wherever you are. Whatever sickness, whatever disease, whatever infirmity you may have, the Lord will heal you in the name of Jesus. Open your mouth and pray. Ó yá, lanu kó gbàdúrà kó ní pé, bàbá Olúwa mi, gbé ọwọ́ ìwòsàn rẹ lé mi lórí, jẹ́ kí gbogbo àrùn àìlera jẹ́ kó pòórá kúrò ní ayé mi. Bàbá, jẹ́ kó parẹ́ kúrò ní ayé mi ní ọjọ́ òní. Orúkọ Jésù, ó yá, sọ ọ́ di àdúrà. Ó yá, ké pe Ọlọ́run. Open your mouth and say, "Father, let my blood, my bones, my muscle, my flesh, my body fluid and my body organs receive divine healing today in the name of Jesus." Open your mouth and pray. Open your mouth and pray. As you pray, touch every part of your body to receive divine healing in the mighty name of Jesus Christ. Ó yá, lanu kó gbàdúrà kó ní pé, bàbá, jẹ́ kí ẹ̀jẹ̀ ara mi, omi ara mi, egungun ara mi, iṣan ara mi, ẹran ara mi àti gbogbo ẹ̀yà ara mi, ó yá, kó gba ìwòsàn láti ọ̀run wá. Máa fi ọwọ́ kan ara rẹ bó ṣe ń gbàdúrà náà. Omi ara, egungun ara, iṣan ara, ẹ̀jẹ̀ ara, ẹran ara, ó yá, gbogbo ẹ̀yà ara kó máa gba ìwòsàn. Ó yá, kó máa gba ìwòsàn, kó máa gba ìwòsàn agbára láti ọ̀run wá. Ó yá, máa sọ fún Ọlọ́run. Ó yá, máa sọ fún Ọlọ́run. Open your mouth and say, "Lord, like the woman with the issue of blood, let every long-standing infirmity in my body, let them disappear in the name of Jesus. Let every long-standing infirmity in my body disappear in the mighty name of Jesus Christ." Open your mouth and pray. Open your mouth and pray. Lanu kó gbàdúrà, arákùnrin, arábìnrin, kó ní Olúwa, gẹ́gẹ́ bí obìnrin onísun ẹ̀jẹ̀, gbogbo àìsàn ọdún 12, àìsàn ọjọ́ tó ti pẹ́, Olúwa jọ̀ọ́ jáde lára mi. Bàbá, jọ̀ọ́ pòórá. Bàbá, jọ̀ọ́ fi ayé mi sílẹ̀. Orúkọ Jésù, ó yá, sọ ọ́ dàdúrà. Ó yá, sọ ọ́ dàdúrà níwájú Ọlọ́run. Open your mouth and say, "Father, every disease Depart from me now. Depart from my body now. In the name of Jesus Christ. Open your mouth and pray that prayer. Open your mouth and pray. Lanu kó gbàdúrà kó ní pé Olúwa, gbogbo àìsàn, gbogbo àìlera, eléyìí tá a mọ̀, eléyìí tí a ò mọ̀, eléyìí tó gbóògùn, eléyìí tó gbóògùn, tó fẹ́ máa dàgbà nínú àgọ́ ara mi. Ó yá, fi ayé mi sílẹ̀. Ó yá, fi ayé mi sílẹ̀. Ó yá, fi ayé mi sílẹ̀. Orúkọ Jésù, ó yá, sọ ọ́ di àdúrà. Orúkọ Jésù, ó yá, sọ ọ́ di àdúrà níwájú Ọlọ́run. Ó yá, sọ ọ́ di àdúrà. Open your mouth and say, every strange disease that runs in my family life, that cause life short, today I cancel you from my life. I cancel you from my life. Begin to cancel them. Begin to cancel them in the name of Jesus. Open your mouth and pray. Open your mouth and pray. Lanu kó gbàdúrà kó ní pé gbogbo àwọn àrùn àjòjì, àwọn àìsàn àjòjì tó ń ṣàn nínú ilé tá a ti bí mi, tó máa ń gé ẹ̀mí èèyàn kúrú, lórúkọ Jésù, mo fagilé nínú ayé mi. Ó yá, ó yá, bẹ̀rẹ̀ sí ní fagilé. Ó yá, bàbá, mo fagilé nínú ayé mi, mo fagilé nínú àgọ́ ara mi, mo fagilé nínú ẹbí mi. Ó yá, sọ ọ́ di àdúrà. Ó yá, sọ ọ́ di àdúrà. Open your mouth and say, every sickness that brings poverty and reproach, from today you will not be associated with me again in the name of Jesus. That sickness that brings poverty, that brings reproach, oh Lord, from today they will not be associated with me. They separate from me totally, permanently, in the name of Jesus. Open your mouth and pray. Open your mouth and pray. Lanu kó gbàdúrà kó ní Olúwa, gbogbo àwọn àìsàn, gbogbo àwọn àrùn tí ń sọ ni di tálákà, tí ń fa ẹ̀gàn àti ìtìjú sínú ayé ẹ̀dá, láti ọjọ́ òní, ò ní bá mi ṣe mọ́, ò ní bá mi rìn mọ́. Ó yá, ọ̀run pín wa níyà, ẹ̀mí mímọ́ pín wa níyà, iná Ọlọ́run pín wa níyà. Gbogbo àwọn àìsàn, àwọn àrùn asọni di tálákà nínú ayé mi, ó yá, fi ayé mi sílẹ̀, ó yá, dágbére fún mi. Orúkọ Jésù, ìwọ náà sọ ọ́ di àdúrà. Ó yá, sọ ọ́ di àdúrà. Olúwa kó gbóhùn àdúrà rẹ. Open your mouth and say, Father, every calabash of infirmity, of diseases, of sicknesses given to me in the dream to be carried around, Holy Ghost, smash it. Holy Ghost, smash it today. Holy Ghost, smash it today in the name of Jesus Christ. Open your mouth and pray. Open your mouth and pray. Every calabash of infirmity and sicknesses given to me in the dream to be carried around, Lord, smash it today. Holy Ghost, smash it today and let it be destroyed in the name of Jesus. Let it catch fire in the mighty name of Jesus Christ. Open your mouth and pray. Lanu kó gbàdúrà kó ní Olúwa, gbogbo igbá ayé, igbá àìsàn, igbá ìbànújẹ́, igbá àrùn tí wọ́n gbé lé mi lọ́wọ́ ní ojú àlá tó ní pé kí n máa gbé káàkiri, ẹ̀mí mímọ́ o, ó yá, fọ́ dànù. Ọlọ́run o, ó yá, fọ́, ó yá, fọ́ dànù, ó yá, fọ́ dànù, ó yá, mo ní kó fọ́ dànù nínú ayé mi. Igbá ayé, igbá ìbànújẹ́, igbá ìnira, igbá àìsàn táyé gbé lé mi lọ́wọ́ kí n máa gbé káàkiri, ó kú ọ̀run o, ó yá, fọ́ dànù, ó yá, jábọ́, fọ́ dànù, ó dẹ̀ lànà ní orúkọ Jésù. Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run wò. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Fire. Everything that the enemy has proposed upon our life concerning sicknesses, infirmity, diseases, from today they will not have dominion upon us in the mighty name of Jesus Christ. And so shall it be in Jesus' mighty name we pray. Amen, amen, amen. Fire. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church Nigeria. We are Reverend Ajani Olutade Street, off the House Road, behind St. Francis. Your prayer partner is Very Reverend Dr. Samuel Olutayo Ajayi. Join me again tomorrow and shall be well with you. 6 a.m. live on Facebook on the handle Time to Pray. You will see the power of God in your life. Worthy is the Lamb. Hallelujah.